Ilé-ẹjọ́ kọ̀ láti gba béèlì Olórí Naomi àti Oríyọmí Hamzat bí wọ́n ṣe sún ìgbẹ́jọ́ síwájú. Ilé-ẹjọ́ gíga nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó wà ní agbègbè Ring Road nílùú Ìbàdàn ti sún ìgbẹ́jọ́ lórí gbígba béèlì Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá ilé ẹ̀kọ́ Islamic High Abdullahi Fasasi síwájú di ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Yàrá ilé-ẹjọ́ kẹjọ tí adájọ́ Kamarudeen Ọláwọyìn ń darí rẹ̀ ló sún ìgbẹ́jọ́ náà síwájú. Ṣáájú ní ilé-ẹjọ́ májísrèé tó wà ní Ìyàgànkù ti fi àwọn afurasí mẹ́ta ọ̀hún sí ọgbà ẹ̀wọ̀n Agodi lẹ́yìn tí ọmọdé 15 kú níbi àpèjẹ òpin ọdún tí olórí Ilé Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Sílẹ̀kùnọlá ṣe agbátẹrù rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, Abíọ́dún Akíọ́mọ̀, aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo ẹjọ́ àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn ni wọ́n gbé wá sílé ẹjọ́ ní aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ takò. Níbi ìgbẹ́jọ́ náà ni àwọn agbẹjọ́rò àwọn afurasí ti sọ pé ilé-ẹjọ́ májísrèé tó fi wọ́n sí ẹ̀wọ̀n kò ní ẹ̀tọ́ tàbí àṣẹ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tiẹ̀, agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé ilé-ẹjọ́ ni yóò sọ bóyá ó lẹ́tọ̀ọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Lórí ọ̀rọ̀ wọn pé ilé-ẹjọ́ májísrèètì tó kọ́kọ́ gbọ́ ẹjọ́ wọn kò ní àṣẹ, èyí túmọ̀ sí pé gbogbo àwọn afurasí náà ni yóò wà ní ẹ̀wọ̀n, nítorí pé ó di ìgbà tí ilé-ẹjọ́ bá sọ pàtó ibi tí wọ́n ti máa jẹ́jọ́ kí ìjíròrò tó lè wáyé lórí gbígba béèlì wọn o. Agbẹjọ́rò fún Oríyọmí Hamzat, Adékúnlé Ṣọbalójú, nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìdájọ́ lórí gbígba béèlì Oríyọmí Hamzat yóò wáyé ní ọjọ́ 13 oṣù kínní ọdún tí a wà yìí. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.